Háà, èyí burú o! Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ sílùú òyìnbó, ẹ jẹ́ yáa fi ti Mike yìí kọ́gbọ́n. Oríṣiríṣiì ọgbọ́n làwọn tó ń ṣèlérí láti báwọn èèyàn ṣọ̀nà tí tọ̀hún fi lè gbà délùú òyìnbó ń lò báyìí o. Àfi káwọn tó bá ń gbìyànjú láti lọ sílùú òyìnbó ṣọ́ra gidigidi kí wọ́n má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Nítorí bí wọ́n ṣe mọ̀ páwọn èèyàn ń wá gbogbo ọ̀nà láti lọ sílùú òyìnbó, àwọn ọ̀bàyéjẹ́ kan náà wà tí wọ́n lúgọ síbì kan tí wọ́n ń lo àǹfààní náà láti gbá àwọn èèyàn. Kì í ṣe pé wọ́n ń gbá wọn nìkan, wọ́n ń jí àwọn míì gbé tí wọ́n sì ń pa àwọn míì láti fi wọ́n ṣoògùn owó tàbí kí wọ́n tà wọ́n fáwọn afiniṣètùtù ọlà. Àwọn bíi 71 kan wà látìmọ́lé wọn báyìí. Èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ni ti ọkùnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana ṣùgbọ́n tó fi ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ṣe bùgbé. Kò sẹ́ni tó fura pé iṣẹ́ tó lòdì sófin ló ń ṣe nílẹ̀ Yorùbá tó ń gbé. Níṣe ni ó kàn gbé ìkéde kan jáde pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, Canada, UK, Australia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ pè sórí nọ́mbà kan. Pẹ̀lú ìdánilójú ló sì fi máa ń sọ pé láàrin oṣù kan táwọn èèyàn náà bá ti gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ni wọ́n máa balẹ̀ sáwọn orílẹ̀-èdè yìí láìsí ìyọnu kankan. Ohun kan tó máa ń fi kún un ni pé àwọn tó bá fẹ́ lọ náà gbọ́dọ̀ yọjú sí olú iléeṣẹ́ wọn nílùú Àkúrẹ́ níbi tí wọn yóò ti fún wọn ní ìtọ́sọ́nà tó yẹ lórí bí ìrìn àjò náà yóò ti rí. Káàkiri orílẹ̀-èdè aláwọ̀ dúdú ni wọ́n máa ń gbé ìpolówó yìí sí lórí ayélujára táwọn èèyàn máa ń wá láti àwọn ilẹ̀ Áfíríkà míì yàtọ̀ sí Nàìjíríà. Ṣùgbọ́n àlọ́ àwọn tó bá ti lọ sílùú Àkúrẹ́ náà ni wọ́n máa ń rí, wọn ò kì í rábọ̀ wọn o. Ọkùnrin ọmọ bíbí orílẹ̀-èdè Ghana yìí ti ní àwọn ọmọọṣẹ́ tí yóò lọ pàdé àwọn èèyàn yìí. Ibì kan tó jẹ́ ojútáyé, ìyẹn nítòsí ṣọ́ọ̀ṣì kàtídrà kan ni wọ́n máa ń ní kí wọ́n dúró sí tí wọ́n ó sì lọ́ọ́ mú wọn láti ibẹ̀. Ṣùgbọ́n táwọn tó fẹ́ lọ sílùú òyìnbó yìí bá ti wọlé sínú ilé ńlá kan tí ògiri rẹ̀ ga dáadáa, ìpàdé di súná lọ̀rọ̀ náà máa ń jẹ́ fún wọn o. Ọlọ́run nìkan ló sì mọyì ẹ̀mí tó ti bọ́ sọnù lọ́wọ́ wọn. Ṣùgbọ́n bọ́lọ́run bá kọ pọ́jọ́ ikú èèyàn ò tíì tó, yóò ṣọ̀nà àbáyọ tíkú náà yóò fi yẹ̀ lórí rẹ̀ ni. Èyí gan-an ló ṣẹlẹ̀ sí ọmọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Michael, ṣùgbọ́n táwọn èèyàn máa ń pè ní Mike, tó wá láti orílẹ̀-èdè Ghana sí Nàìjíríà nígbà tó gbọ́ polówó táwọn olubi ẹ̀dá náà ṣe páwọn lè ràn lọ́wọ́ láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Australia. Inú ọmọkùnrin yìí dùn dáadáa nítorí kò sẹ́ni tó máa fura pẹ̀lú bí wọ́n ṣe máa ń pákéjì àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n máa ń pa fáwọn tó bá fẹ́ rìnrìn àjò yìí. Ẹnu ọmọkùnrin yìí lọ́rọ̀ ọ̀hún ti dùn o. Èyí lálàyé tí Mike ṣe lẹ́yìn tọ́lọ́run yọ ọ́ lọ́wọ́ àwọn afiniṣòwò tí wọ́n láwọn fẹ́ bá ṣètò ìwé ìrìnnà sílùú òyìnbó yìí. Mike ní, Mike lórúkọ mi, ọmọ orílẹ̀-èdè Ghana ni mí, Ghana ni mo sì ń gbé. Mo ti ń pòǹgbẹ láti kúrò lórílẹ̀-èdè wa lọ sílùú òyìnbó kí n wá iṣẹ́ ajé lọ. Nígbà tí mo rí ìkéde tí àwọn èèyàn yìí ṣe, mo pè wọ́n, wọ́n sì ṣèlérí páwọn lè bá mi ṣọ̀nà bí mo ṣe máa lọ sí orílẹ̀-èdè Australia. Wọ́n láwọn máa bá mi gba físà ibẹ̀, màá sì ríṣẹ́ gidi tí mo bá ti débẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn làwọn ti ràn lọ́wọ́ tí wọ́n ti ń gbádùn ayé wọn níbẹ̀ báyìí. Èyí ni èmi náà gbọ́ tí mo fi ní kí wọ́n bá mi ṣe físà náà. Ṣùgbọ́n wọ́n ní mo kọ́kọ́ gbọ́dọ̀ farahàn ní ọ́fíìsì àwọn tó wà lákùrẹ́ kétò tó bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bí mo ṣe gbéra láti Ghana nìyẹn o, tí mo wá sí Nàìjíríà. Ìlú Èkó ni mo kọ́kọ́ balẹ̀ sí. Ibẹ̀ náà ni mo sì gbà wá sílùú Àkúrẹ́. Bí mo ṣe ń wọ̀lú náà ni mo pe àwọn tó fẹ́ bá mi ṣètò físà nítorí wọ́n ti fún mi ní nọ́mbà tí mo máa pè tí mo bá ti débẹ̀. Nọ́mbà yìí náà ni mo sì pè. Nígbà tí mo pè wọ́n ni wọ́n ní kí n máa bọ̀ ní agbègbè Cathedral níbi tí ẹ́jẹ̀ǹtì wọn kan ti wá pàdé mi tó sì mú mi lọ sílé tí wọ́n ní àwọn ń lò bí ọ́fíìsì. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé bí mo ṣe wọnú ilé náà ni wọ́n gbójú agan sí mi tí wọ́n sì fipá gba $2,000 tó wà lápò mi tí mo mú débẹ̀ láti fi ṣètò físà tí mo fẹ́ ṣe àtàwọn owó míì tí mo kó dání. Lẹ́yìn èyí ni wọ́n jù mí sí gbàgede kan níbi tí mo ti bọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èrò tó ti wà nínú ìgbèkùn àwọn olubi ẹ̀dá yìí ṣáájú tèmi. Bí àlá lọ̀rọ̀ náà sì ń jọ lójú mi. Nígbà tó yá ni wọ́n wá sọ fún mi pé àfi tí mo bá mọ ọgbọ́n tí mo lè fi tan ẹlòmíì wá sínú ìgbèkùn tí mo wà yìí làwọn tó lè tú mi sílẹ̀. Níbí yìí ni àyà mi ti já gidigidi tí mo ti mọ̀ pé mo wà nínú ewu ńlá. Bó tilẹ̀ jẹ́ pé mi ò lẹ́ni tí mo fẹ́ mú wá fún wọn. Mo sọ fún wọn pé kò sí wàhálà láti fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò séwu. Mo ṣèlérí pé màá mú èèyàn wá fún wọn. Òru ọjọ́ kan lẹ́yìn tí gbogbo ilé ti sùn tán ni mo yọ́ pọ́rọ́ bọ́ síta nínú ibi tí wọ́n tì wá mọ́, tí mo sì gbìyànjú láti fo fẹ́ǹsì ilé náà. Bó tilẹ̀ jẹ́ pé ó ga gan-an ni, ó sì ṣòro láti fò. Ṣùgbọ́n mo ṣáà dọ́gbọ́n ara mi, mo sì fo fẹ́ǹsì náà jáde lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú. Mi ò lè bọ́ sígboro Nítorí kò síbì kan tí mo mọ̀ tẹ́lẹ̀, òru sì tún ni. Níṣe ni mo farapamọ́ síbì kan títí tílẹ̀ fi mọ́. Lẹ́yìn tílẹ̀ mọ́ tán ni mo wá gbogbo ọ̀nà láti pe àwọn mọ̀lẹ́bí mi lórílẹ̀‐èdè Ghana, tí mo sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún wọn. Àwọn mọ̀lẹ́bí mi ni wọ́n padà fowó ránṣẹ́ sí mi tí mo fi wọ mọ́tò lọ sílùú Èkó, tí mo sì fi ráàyè padà sí Ghana tí mo ti wá, nítorí gbogbo owó tó wà lọ́wọ́ mi ni wọ́n ti gbà. Àwọn èèyàn bíi 71 ni mo fi sílẹ̀ nínú ìgbèkùn àwọn oníṣẹ́ ibi náà lọ́jọ́ tí mo sá mọ́ wọn lọ́wọ́. Lẹ́yìn tí mo dé ìlú wa lọ́hùn ni mo fi ohun tójú mi rí tó ẹnìkan tá a jọ ń ṣiṣẹ́ létí. Ẹni ọ̀hún ló pe ọ̀rẹ́ rẹ̀ kan tó fi ìlú Ọ̀wọ̀ nípìnlẹ̀ Ondo ṣebùgbé kó tóó di páwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lọ́ọ́ digun káwọn mọ́ ibùba wọn, tí wọ́n sì rí 28 kó lára wọn. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ọ̀gá Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adélẹ́yẹ ní gbogbo ipá làwọn ń ṣà láti rí i dájú pé ọwọ́ tẹ ọ̀gá àwọn ajínigbé ọ̀hún kó lè wáá jìyà tó tọ́ lábẹ́ òfin. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ sílùú òyìnbó, ẹ ná sùúrù sí o, kẹ́ ẹ sì fi èyí kọ́gbọ́n. Nàìjíríà ò dáa lóòótọ́, ṣùgbọ́n sàn ju kéèyàn lọ kó sọ́wọ́ ikú tọ́rọ̀ yóò sì di òrèlé kò délé, ó roko kò dóko, ó wá toko òròkò dóko òrókò tó. A ò ní sọnù tọmọtọmọ láṣẹ Èdùmàrè.